Oríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí, mo kí wa pa àkú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ a jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní lórí ìkànnì BGI TV látẹnu bàbá gbàgede mọ̀ fúnra rẹ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀rí tó tẹ́ fẹ́ wò yìí lórí ìkànnì BGI TV lẹ́ ti ń wò ó. Ẹ máa subscribe sí channel wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ gbá fóònù yín mú nísinsìnyí, kẹ́ ẹ search fún BGI, ẹ bá BGI, kẹ́ search fún bàbá gbàgede mọ̀. Ẹ bá ti rí, ẹ sá tẹ subscribe, ẹ ti subscribe fún wa nìyẹn. Kẹ́ ẹ sì wo ibi tí wọ́n fi àmì aago kékeré báyìí sí, ẹ ò làwọn ló ń ṣò yẹn. Ẹ bá ti tẹ àmì aago yẹn, ní tó mean ni wípé ẹ ti tẹ notification bell. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò ránṣẹ́ síbí báyìí náà lẹ́ẹ̀ máa rí wò, náà máa máa fún yín ní alert. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ọ̀rọ̀ lórí gọ́fúnà àbí àwọn ìjọba, ẹ jẹ́ n sọ pé àwọn ìjọba ìlú Ìlọrin àti crisis tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, òun ni mo wà tí mo fẹ́ sọ ń pa ẹ̀ láàárọ̀ yìí. Mo rí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní Kwara láwọn tí wọ́n wà níjọba, tí wọ́n wà nípò. Èyí tí gọ́fúnà wọn sọ lánàá, mo gbé wá síbí, mo wá kà, gbogbo wa gbọ́. Kò ní yà mí lẹ́nu nígbà tí mo tún máa rí fídíò, ẹnìkan ló send fídíò yẹn sí mi. Local government tí wọ́n ti gba àìmọye city, àìmọye community lábẹ́ local government yẹn. Local government chairman dẹ̀ jáde, ó dẹ̀ wá politicize nǹkan tó ń ṣẹlẹ̀. Ó láwọn opposition wọn ní, àwọn opposition wọn, àwọn opposition ló ń ṣiṣẹ́ yẹn, ẹ̀ náà ń gbọ́rọ̀ yẹn ga jù bẹ́ẹ̀ lọ. Ìlú kìíní, ìlú kejì, ìlú kẹta, lórí ìlú kẹsàn-án nínú local government ẹyọ kan, àwọn èèyàn ti vacate, wọ́n ti kẹ́rù kó mbẹ́, ó ti dáhóró. Yet àwọn tí wọ́n wà nípò wọ́n sì ń publicize, wọ́n sì ń politicize ẹ̀, wọ́n sì sọ pé àwọn opposition wa ló ń ṣiṣẹ́, àwọn opposition wa ló ń pariwo nínú media. Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan-an, ó jẹ́ nǹkan tó tì mí lójú. Ohun tó wá ń dùn mí ni wípé ẹ tó jẹ́ chairman local government yẹn, Yorùbá bíi tiwa yìí ni, kì í ṣe Fúlàní. So definitely nílùú Kwara State wọ́n ti gbàbọ̀dè. Àwọn tí wọ́n wà nípò wọ́n ti gbàbọ̀dè fọ́mọ ìlú. Nítorí yẹ kí gbogbo Yorùbá parapọ̀ ká bá enemy kan ṣo tá a ní wí. Nítorí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, problem tí Yorùbá ní látọ̀dọ̀ olórí títí dáwọ̀ ọmọ ẹ̀yìn, ó ní olè owó, àjẹbánu, ojú kòkòrò, àjẹbánu, ojú kòkòrò. Tẹ́ bá rí tọ́mọ Yorùbá ṣe gántan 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 gántan, tán bá ti fowó tán, èmi ò mọ ibi tí Ìgbòho ti wá, tòró yàtọ̀ nú ọmọ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ lolóṣèlú òní ti máa pè látijọ́ yìí ni tán ti ní fẹ́ máa bribe ẹ̀, tó jẹ́ kórin kan náà ṣá ló ṣì ń kọ? Ó rí à nínú ọmọ Yorùbá tá máa rí bẹ́ẹ̀. N tá máa ń fẹ́ ni pé tẹ́ bá ti ṣe gántan gántan gántan, tán bá ti lè sọ pé wá ń bí ọ̀gbẹ́ni gba ilé ìkó gbé sọ́wọ́, àbí tó fipò kan dí lẹ́nu, kíá kíá ó ti máa change, á ti pàlọ́ ẹnu. Ẹ wo NLC, ẹ wo tó ń ṣẹlẹ̀, kí ló ń fà tíjọba fi ń rí wọn mú? N tó fà nìyẹn. Nigerians generally, àfàwọn kọ̀ọ̀kan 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 ló jẹ́ pé àwọn máa dúró lórí òdodo ni. Wọ́n máa sọ pé ẹ bá fún mi 10 billion, àníṣe freedom àwọn èèyàn mi ló jẹ mí lógún. Àwọn olórí dáadáa nìyẹn.
Wá pèrè local government chairman. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn ní abẹ́ àwọn èèyàn kẹ́rù wọn sá lọ, àwọn èèyàn vacate. Inú mi dẹ̀ dùn wípé òun náà acknowledge pé àwọn èèyàn vacate ìlú wọn, but nígbà tó máa gbé, ó gbé sí pé ẹ ibi tí wọ́n ń lọ yẹn, tí Fúlàní bá dé ìlú wọn tí ò bá wọn bẹ̀, Fúlàní sì ń wá wọn bọ̀ lù wọn, ó sì ń wá wọn bọ̀ lù tán sá lọ. Lẹ́nu local government chairman, ẹ̀jẹ̀ ti rọ sí ọpọlọ ẹlòmíì, ẹ̀jẹ̀. Àwọn tá à ń retí nìyẹn o, pé kí wọ́n wá jà fún wa. Àwọn tá à ń retí pé kí wọ́n gbé gbèsè kí Fúlàní kó fáwọn èèyàn wọn lọ́rùn lẹ́nìyẹn. Ẹni tí ò mọ ojúṣe ara ẹ̀ máa fi àwọn fídíòsì yẹn hàn wá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu chairman, ẹni ibi, chairman tí ò ní làákàyè. Ní tó dùn mí ni pé Yorùbá, pure Yorùbá ni báyìí, pure one. Ó wá láwọn opposition ni, àwọn náà ṣe propaganda. Kí ló kan opposition nú nǹkan tó ń ṣẹlẹ̀? You saw it yourself. Inú mi dùn kó acknowledge pé wọ́n pa vigilante 15. Ó fẹnu ara ẹ̀ sọ pé àwọn 15 ni wọ́n pa sóhun lọ́rùn. Ó wá jẹ́ dùnú ẹ. Ẹni tó bá wò ó, ẹ rí pé òun ò jáde gbogbo ìgbà tó ṣẹlẹ̀. Wọ́n interview òun, òun ò dáhùn, òun ò lọ sọ́fíìsì pàápàá. Ìyẹn wá jẹ́ kí ni? Ṣé yẹn ló ní kí Fúlàní yé pa àwọn èèyàn ẹ mọ́? Ṣé yẹn nígbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé? Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. In fact, fídíò yẹn gan ló yẹ kí n kọ́kọ́ fi wọlé pàápàá, kí n wá ṣẹ̀ sọ̀rọ̀ yìí sí bọ́. Jẹ́jẹ́ kájọ wo fídíò yẹn kí n wá tó ṣí bátà nẹ̀rọ̀ fún mo bá kó wá gan, torí nínú mi nǹkan tó ń ṣe nílọrin yìí pàápàá. Tẹ́ bá kúkú sọ pé kẹ́kú declare pé kí Yorùbá fi Ìlọrin lẹ̀ fún yẹn, kẹ́kú sọ pé gbogbo Yorùbá tó wà lù lọrin o, àfẹ́yìn mọ́ ẹ, á mọ̀ pé yẹn lẹ́fẹ́. Àṣẹ ìwà jókòó àwa tó ṣàpè ẹjọ́, ṣé Fúlàní ló ní Ìlọrin ni? Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣé Fúlàní ló ní Ìlọrin? Àṣẹ ìwà sọ fún yín pé ìlú Ọ̀yọ́ ló dé rẹ̀, fortress Ọ̀yọ́, ẹnu lóró ẹnu wọlú Ọ̀yọ́ ní Ìlọrin jẹ́ ibi táwọn ààrẹ Ọ̀nà Kakanfò máa ń dúró sí ni. Ìgbà ẹni ọmọ Yorùbá máa wá bẹ̀rẹ̀ tàn lórí Ìlọrin. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ní nǹkan karabọ̀ yìí, bóyá tó bá fi stop ọba Fúlàní jíjẹ́ Ìlọrin rèé, bóyá òun là ń bá bọ̀ yìí. A máa sọ pé ibì kan wà nílọrin tó jẹ́ ti north, tó jẹ́ tàwọn Fúlàní. Ṣé àwọn Fúlàní kan ní Ìlọrin ni? If you are to say the reality, ká sòdodo, ṣebí wọ́n dé, ṣebí fugitive ni wọ́n, ṣe bá tì kó náà wá ṣe Ìlọrin. Ìlọrin ṣe máa jẹ́ tiwọn, wọ́n ṣe máa wá evict Yorùbá kó lọrin? But unfortunately, torí pẹ́nu wa òkò, nítorí àjẹbánu tá a ti Yorùbá ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ready láti gbèjà anybody. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ local government chairman ń bọ̀.
Láti bí oṣù mélòó kan sìn, bí oṣù mẹ́rin márùn-ún sìn, ọ rí igbe táwọn opposition ń ké, torí wọ́n ti wo gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin téèyàn lè fi gbàjọba lọ́wọ́ èèyàn wọn rí.
Iṣẹ́ yìí ti pọ̀ jù tí gómìnà ṣe.
Kò sẹ́ka tán ranjú mọ́, òfútù fẹ́ tẹ̀ná mú bọ̀ ńbẹ̀. Oró wípé agbàjọba lọ́wọ́ wọn tó gẹ́ ní 2019 sí wà lọ́kàn wọn. Wọ́n fẹ́ gbẹ̀san. Wọn wá mọ̀nà tán gbé gbà. Opportunity eléyìí wá ó wá ṣe fún wọn, àtọ̀gá àtọmọṣẹ́ wọn. Tó bá wo irọ́ tán ti ń hun jọ lórí security láti bí oṣù márùn-ún mẹ́fà, ọmọ Kwara, ẹ fúnra, ẹ máa wòran, ẹ máa follow trend. I'm not playing politics here, I'm only being factual and I want to be blunt, torí posterity ó judge gbogbo wa.
Posterity.
Bẹ́ẹ̀ ni.
Judge.
Àwa náà ti wà l'opposition, a ṣe propaganda, but not to the detriment of lives, because then táwa bá ń ṣe tiwa, we come out with facts.
Ntaari ní ẹ̀ ní fi kún.
We come out with facts and figure. Now, àìmọye ìgbà náà invite wa police headquarter nígbà tá à ń sọ yìí.
Nígbà tẹ́ wà l'opposition.
Bẹ́ẹ̀ ni, àìmọye ìgbà ni tán invite wa, tán ní ẹ̀ka evidence dà, tá a sì provide evidence, tán ní akọ statement, tán lọ.
Mo rò bẹ́ẹ̀ opposition ò kì í gbé àwọn èèyàn láyé
Àìmọye ìgbà ni wọ́n arrest wa ní DS, tán invite wa ní DSS office.
Nígbà táwọn opposition wà lágbára.
Bẹ́ẹ̀ ni.
Ní Kwara ẹ̀.
Èmi mò ń sọ̀rọ̀, Fẹ́mi Yusuf lórúkọ mi, kòtòkòtòkòtò.
Ẹ ó ṣẹlẹ̀ sí yàbó ṣẹlẹ̀ sẹ́yìn gangan sà?
Mo ló ṣẹlẹ̀ sí èmi àti àwọn akọgun ìyá aláyébò, bàbá rẹ̀ kọ́lọ̀ bá ń fọnú kẹ́, alájàgùsì and myself. Kódà tán bá ní ká mọ̀ ká kò ṣe mẹ́fà. Yes, ní gbogbo ìgbà tá à ń ṣe yẹn, tán bá mú tá bá ti sa allegation báyìí, there was even a time tí gómìnà gbà yẹn tó kọ lẹ́tà sí wọn lábújá pé àwa là ń destroy ìlú, tán tó wá látàbújá pé wọ́n interrogate wa.
Mo rò bẹ́ẹ̀ ní freedom of speech wà láyé títí.
Ọ̀jẹ̀ mọ̀ tara wọn.
Ipe wọn ń gbé.
Àní ọ̀jẹ̀ mọ̀ tara mo mọ èyí tó bá jò tán bẹ́ẹ̀ rí nsìn má worry. So wọ́n invite wa gbogbo gbà yẹn, tán bá ti béèrè ọ̀rọ̀, á dá wọn lóhùn pé òní tá rí ni. Tán bá sì wà lọ, tán bá bọ̀, wọ́n bá bẹ́ẹ̀ náà ṣe lè tìwá mọ́lẹ̀ ju bó ṣe yẹ lọ. Òun náà ṣe lè detain wa, because tẹ́ ẹ bá lọ make allegation, police yóò invite, DSS yóò invite, wọ́n á sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ substantiate the allegation yín, fine and good, they let you go. Times with that number.
Wọ́n ti tì yín mọ́lé rí láyé tí wọ́n sà?
Bẹ́ẹ̀ni.
Ní Kwara táwa yìí?
Bẹ́ẹ̀ni, 2017 local government election, I stayed 4 days there and I was in court for 9 months.
Eh?
Yes, 2017 local government election.
Wọ́n máa ní freedom of speech ní láyé tàwọn ìjọba àwọn èpè.
Ṣe báwa náà ní àìtí kú, àìtí kú. Ó àwa lórí radio station kan lọ́dún kan, ìbọn náà wá kó káwa mọ́bẹ̀ náà, just because ìgbà tán ti try gbogbo other means to discredit us, to stop us from doing radio programs tí wọ́n rọ́gbọ̀n ẹ̀dá. Àwa nu studio, kò ṣe pé wọ́n sọ fún mi, mo wà ń bẹ́ àwọ̀ṣe èmi, Baba Rex àtẹ̀sínrógunjó la lọ studio ńjọ́ yẹn, alájàgùsò tẹ̀lé wa. You understand? Ọlọ́run ni ò pa wá tán káwa mọ́nu studio tí ò sọ́nà tá a gbà jáde.
Níbi pé ń sòótọ́ láì parọ́.
lórí pé Bẹ́ẹ̀ ni. So tán bá ń sọ pé àwa fi irọ́ gbàjọba, irọ́ kọ́ làwa sọ, with evidences ni. As at that time tá à ń sọ yìí, a ní Kwara State, a ní Harmony Holdings, a ní Kwara kọ́ ló ní, torí wọn forúkọ Kwara register ẹ̀.
Ṣó ṣe rí bẹ́ẹ̀ sà?
A dẹ̀ proof ẹ̀. Tóra lọ pull CAC wọn láyé ìgbà wọn. Company mẹ́ta náà fi register: Pátìgìrì Dada, cashew nut kìíní kan àti Tourist Kitchen, lórúkọ mẹ́ta tán fi register. Ó kí a tún wá lọ pull tàwọn yẹn náà. Wọ́n ń Yọ̀mí Ògúnṣọlá, Àkàmọ́dé Àjíbádé, àwọn ni wọ́n register wọn fún àwọn tó kú. Níjọ́ Jímọ̀, gbogbo mọ́sálásí tó wà ní Ilẹ̀ Ìfẹ́lódùn náà gbàdúrà fún wọn. Níjọ́ Sunday, gbogbo church tó wà nílẹ̀ Ìfẹ́lódùn náà gbàdúrà fún wọn. Lẹ́yìn Sunday, Monday ni mo tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ pé yẹn ń ṣiṣẹ́ officially. Kẹ́lẹ́ mọ ibi tó dùn mí dé torí my heart is bleeding.
A pè yín gan ẹni pé ẹ̀ tí ì lè wọlé afẹ́fẹ́.
Kò sẹ́ni tó lè bá mi sọ. Èèyàn 13 ló kú sí mi lọ́rùn. Èèyàn 13, èèyàn ni wọ́n. Kẹ́nìkan wá ló ń fẹ́ mọ̀ ṣe politics lórí ìyẹn, ajẹ́pẹ́ ni wọn ò ní kò níbẹ̀rù Ọlọ́run kan láti bí débẹ̀ ni kó tilẹ̀. So gbogbo orú nǹkan báyìí, àsìkò òṣèlú kọ́ la wà yìí, àsìkò à ń ṣèlú ni. Then ọ̀rọ̀ security, òjò ń rọ̀, olórí ń dunnú. Ta ló sọ fún ọ pé bóun bá dé orí rẹ̀ ò ní yọ? Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ok, ẹ ẹ ẹ ń sákò lóreke, ń sá lọ sórí baba ńlá, ń sákò baba ńlá, ń sá lọ sàgbẹ̀, ẹ sákò ń sàgbẹ̀, ẹ sáwókè ọdẹ, ẹ sákò lókè ọdẹ, ẹ ń sábọ̀ ńlọrin, ẹ ń sábọ̀ lámọ́yọ̀. Àwọn tó ń wá ilẹ̀ kọ́ náà fẹ́ gbà á.
Kì í ṣe lẹ̀ náà fẹ́ gbà.
Ilé yín kọ́ náà fẹ́ gbà á, èèyàn náà ń wà. So tó bá délùú yín, tẹ́ ti sákò, tẹ́ ti sọ́dà ehoro, tán bá báyàn hàn níwájú wábi tẹ́ wà. N tó ṣe yẹ ká fúnra, ká sì múra sí ọ̀rọ̀ ara wa ni.
Kì í ṣe tá a fi ṣòṣèlú.
Bẹ́ẹ̀ ni, àfi ká múra sọ̀rọ̀ ara wa. Àwọn tó ń wá sán béèrè pé ṣé PDP ní àbí APC àbí SDP?
Wọn àdẹ́ gbé òṣèlú mọ̀.
Wọn àdẹ́gbẹ́ òṣèlú mọ́. So ó wá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ wọ́n sì mọ gbọ́tán ní ẹ kódà ìjọ Sunday ní kíní ẹ ṣẹlẹ̀, alẹ́ ẹjọ́ Saturday ẹnìkan wá. Irọ́ ni.
Wọ́n láwọn ta yín lólobó, ẹ̀ dáhùn.
Ànírọ́ ni. Ẹni tó bá ta mí lólobó, kó jáde kó wá sọ pé òun ta mí lólobó. Èmi mo káwọn ọmọdé jọ, ọmọ yóò sùn láti wà ń bẹ̀ ni, kò rẹ̀ sí tó lọ́nbẹ̀ tí mi mọ̀ wípé ẹ wá ẹnìkan wá lálẹ́ àná, ẹ wọ́n á gba ìbọn. Irọ́ ni, that's not correct. Gbogbo ẹni tó bá ń sọ, ó parọ́ ni. Kó jáde, kó gbógun, àbí kó gbé Kùránì, àbí kó gbé Báìbù, kó fi búra pé bẹ́ẹ̀ lórí. Kó jáde kó wá sọ. Irọ́ pọ́nbélé ni. Gbogbo tẹ̀sí rí lórí social media tó ń gbé káàkiri ẹ̀, 95% of it is not correct. Àwọn míì tán kàn jòkó sínú yàrá wọn, tán gbé fóònù, tán kàn rorọ́, tán kàn rún mọ́ra wọn, rún mọ́ra wọn, oníkálukú wá di star lórí pé lórí ọ̀rọ̀ security.
Monetization ń sáré.
Aburú tí kinní sì ń ṣe fún wa, màá sọ implication ẹ̀. Nǹkan fẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe náà lẹ́ ń ṣe yìí. Tẹ́ ẹ bá sì ń continue àti ṣe, àwọn fi yín gbowó ni. Ìbẹ̀rù bójó tó fẹ́ dá sí yín lọ́kàn pé ṣẹṣẹ rí, àti ń ṣiṣẹ́ yín o, àti ń dẹ́rùbà yín, àti ń dẹ́rùbà wọn o, ẹ̀rù ti ń bà wọn o, ẹ̀ ti ń bà wọn lórúkọ jẹ́ o. À ń gbowó ṣẹ́ tiwọn. Àwọn tó wá kò ń ṣe kidnapping náà wá ṣe. Bẹ́ẹ̀ ni èyí ó ṣe fẹ́ wá tó kidnap èèyàn méjì mẹ́ta tí ó wá pààyàn 13.
Kò wá dọ̀.
Kí ló dé tán ṣe kidnap gbogbo àwọn 13 tán pa yẹn?
Ó ní wọn ò wá ilẹ̀, kì í ṣe pé ilẹ̀ wọn náà fẹ́ gbà. Ó lẹ́yìn èèyàn tẹ́ ń sá kiri gan náà wá. Ó ní ṣé wọn wà ní wá yín wá sí Ìlọrin ni? Definitely àwọn tó sá lọ sí Ìlọrin nínú àwọn bàbá láǹkọ̀ọ̀kan yẹn kọ́ máa retí pé bandit bọ̀ wá káwọn ọmọ Ìlọrin. That is what the man is implying, and this man is a pure Yorùbá. Ṣẹ́rí pàwà lọ̀tá ara wa, ṣẹ́rí pàwà gan ni problem. Ànítàlejò bá wọ àdúgbò kan tó nawọ́ sí sàárè àfọ́jú, ó lọ́wọ́ onílé nú ni. Gbogbo operation táwọn Fúlàní ń carry out successfully, ó lọ́wọ́ ará Kwara State inú, ọmọ Yorùbá àtọmọ Fúlàní lọ́jọ́ ṣiṣẹ́ yẹn papọ̀. Ara rú wọn lè rí yìí o. Look at the way this man was politicizing ikú táwọn èèyàn kú, ikú gbóná tó ń kú ní local government tó lóun govern. Ṣó qualify láti jẹ́ chairman ṣá? Ẹ wò tán opposition tó ń pa. Ṣọ́wọ́ opposition ní tá à ń sọ yìí, àbí security àwọn èèyàn tó ń govern? Ó sọ pé èèyàn 15 ló kú sóhun lọ́rùn. Ó tí play kìíní yẹn tán o, ó sì máa play ẹ̀ tán. Mo fẹ́ kó sọ ibi tó ti sọ pé ẹ kí lẹ́ ń sọ yìí, èèyàn 15 ló kú sóhun lọ́rùn. Ó ní ìwọ ló kó àwọn vigilante jọ. Àwọn vigilante ń sọ, àwọn èèyàn tó wà ń bẹ̀ sọ pé wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn vigilante yẹn ló kù ọ̀la tó máa pa wọ́n. Wọ́n dẹ̀ wá jọ́ kejì wá pa gbogbo wọn. Arókù wọn tó tẹ́ wọn lẹ̀, they are 15 number. 15 ni gbogbo wọn. Ìwọ ló kó wọn jọ, ìwọ náà ló ṣekú pa wọn. Ó wá sọ pé rọ́ ni, wọ́n politicize ẹ̀ ní kí wọ́n má sọ di politics. In tó kọ òun òun ni politics. Àwọn ọmọ ìlú ẹ̀ kú bó ṣe wù, àwọn tó jẹ́ chairman local government lé lórí, community tó wà lọ́ndà ẹ̀ kú. You have nothing to do than kó máa criticize àwọn opposition party. Ṣé opposition party ló kó Fúlàní wọlé? A ní kẹ́hìn tó yẹ kó bó yín bọ̀ kó bọ́gbọ́n. Gbogbo àwọn security vote tí gbogbo yín gbà lé àwọn èèyàn wa lórí, kí lẹ̀ ń ṣe lé wọn lórí? Kí lẹ̀ ń fi security vote yẹn ṣe? Ojoojúmọ́ gbogbo yín smile lọ bank, àwọn ẹbí ti yín, they are waxing stronger, they are getting fatter every day. Táwọn aráàlú tẹ̀lé ìjẹjọba ní lórí tí wọ́n sunkún lójoojúmọ́. Bá ń play kìíní yẹn tán.
My heart is bleeding.
Tí ilé wórí afẹ́fẹ́.
Kò sẹ́ni tó lè bá mi sọ. Èèyàn 13 ló kú sí mi lọ́rùn. Èèyàn 13, èèyàn ni wọ́n. Kẹ́nìkan wá ló ń fẹ́ mọ̀ ṣe politics lórí ìyẹn. Ajẹ́pẹ́ ni wọn ò ní kò níbẹ̀rù Ọlọ́run kan láti bí débẹ̀ ni kó tilẹ̀. So gbogbo orú nǹkan báyìí, àsìkò òṣèlú kọ́ la wà yìí, àsìkò à ń ṣèlú ni. Then ọ̀rọ̀ security.
Irú ẹ̀ ń dùn pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn, kò fẹ́ kán sá lọ, ó fẹ́ kí wọ́n dúró sáwọn ìlú yẹn. Ó fẹ́ kán dúró sí Ṣàgbẹ̀, kán dúró sí Babalá, kán dúró sókè kìíní kan, kán gbọ́ bẹ́ẹ̀ kí Fúlàní máa pa wọ́n mọ́ bẹ́ẹ̀ ló fẹ́. Or what is he trying to say? Kò yé èmi. Ok, ẹni tó sọ pé rọ́ ni wọ́n pa, pé wọn ò gba ìbọn lọ́wọ́ wọn ló kọ̀ látọ́ máa pa wọ́n. Ẹgbọ́n tá aráàlú sọ.
Wọ́n kó security wá, security, wọ́n kó security wá, security wá ní Òkè Ọ̀dẹ. Wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń try láti interview àwọn security kan, àwọn lágbára àwọn ò ká wọn, pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá tí gbogbo òlú rí wọ́n kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni.
Àwọn mọ́tò ni tí wọ́n ń load, tí wọ́n ń kó èrò lọ. Kò sí anybody mọ́. Gbogbo ìlú ló ti die. Gbogbo ìlú ló ti die. Ìlú ló ti die, kò sí anybody mọ́.
Ẹ ti rí gbogbo ṣọ́ọ̀bù.
Kò sí anybody mọ́.
Tẹ̀sí wá jẹ́ pé òní gan-an ó tún wá bọ́ síjọ́ ọjà.
Tẹ̀sí wá jẹ́ pé òní gan-an tí wọ́n bọ́ síjọ́ ọjà.
Gbogbo àwọn ṣọ́ọ̀bù lélẹ̀ báyìí. Mọ́tò ẹyọ kan ṣoṣo tó kù sínú Ìdọ̀fin tó kó ẹrù yàtọ̀ fún àwọn tí ò dáa.
Gbogbo àwọn ṣọ́ọ̀bù lélẹ̀ báyìí. Mọ́tò ẹyọ kan ṣoṣo tó kù sínú tó kó ẹrù fún àwọn tí ò dáa.
Òun nìyí tí mo fi hàn yín yẹn.
Òun nìyí tí mo fi hàn yín yẹn.
So ti rí gbogbo ìlú báyìí.
So gbogbo ìlú báyìí.
Ṣé rí pé kò sí anybody mọ́?
Ṣé rí pé kò sí anybody mọ́?
Ẹ ti rí lẹ́yìn àwọn ewúrẹ́. Ẹ rí iwájú ilé.
Ti rí lẹ́yìn àwọn ewúrẹ́.
Láti bí ìjẹta ni gbogbo wọn ti sá kúrò nílùú.
Iwájú ilé. Láti bí ìjẹta ni gbogbo wọn ti sá kúrò nílùú.
Ẹnu àwọn tó kù, àwọn tí ò ní option, tí wọ́n níbi kankan tán lè lọ, tí wọ́n nílé nígboro, tí wọ́n ní anything.
Nínú àwọn tó kù, àwọn tí ò ní option, tí wọ́n níbi kankan tán lè lọ, tí wọ́n nílé nígboro, tí wọ́n ní anything.
Àwọn nìkan ló kù,
Àwọn nìkan
nìkan ló kù sínú ìlú. So ẹ ti rí wọn báyìí.
ló kù sínú ìlú. So tí wọn
Ẹ wo gbogbo báyìí.
gbogbo báyìí.
Ẹ ti rí gbogbo ṣọ́ọ̀bù,
Gbogbo ṣọ́ọ̀bù,
títí gbogbo ṣọ́ọ̀bù báyìí.
tí gbogbo ṣọ́ọ̀bù báyìí.
Ẹ ti rí báyìí.
Ẹ ti rí báyìí.
Ẹ ti rí báyìí.
Ti rí báyìí.
So kàn ṣàánú wa o. Bá ọ̀dà àwọn èèyàn wa o.
Ṣàánú wa o. Bá ọ̀dà àwọn èèyàn wa o.
Ṣàánú wa. Owó báyìí.
Ṣàánú wa.
Gbogbo ilé ọtí ni àwọn tí ò ní option nìkan ló kù sínú ìlú báyìí.
Gbogbo ilé ọtí ni àwọn tí ò ní ló kù sínú ìlú báyìí.
Gbogbo ṣọ́ọ̀bù o.
Gbogbo ṣọ́ọ̀bù o.
Ti rí. Ti rí àwọn èèyàn tí wọ́n di ẹrù kalẹ̀. Wọ́n ní ṣe jẹ́ ọjà.
Ìran àwọn èèyàn tí wọ́n di ẹrù kalẹ̀.
Gbogbo ọkọ̀ tẹ́ ń wò yẹn, wọ́n ń load àwọn èèyàn ni o.
Kò lè ṣe jẹ́ ọjà. Ọkọ̀ tẹ́ ń wò yẹn, wọ́n ń load àwọn èèyàn ni o.
Gbogbo wọn pẹ̀lú ẹrù.
Gbogbo wọn pẹ̀lú ẹrù.
Tí gbogbo wọn pẹ̀lú ẹrù báyìí.
Tí gbogbo wọn pẹ̀lú ẹrù báyìí.
Yáyà. Ti rí ìgboro. Inú ọjà lélẹ̀ o.
Ti rí ìgboro.
Ó ní ti jẹ́ ọjà. Tó dẹ̀ jẹ́ pé ọjà wa máa ń kún gidi gan.
Inú ọjà ní ti jẹ́ ọjà. Tó dẹ̀ jẹ́ pé ọjà wa máa ń kún gidi gan.
Tí wọ́n ní ọjà o. Kò sí anybody mọ́ nínú ọjà.
Kò sí anybody mọ́ nínú ọjà.
Àgbo lọ́dọ̀ àwọn Haúsá lélẹ̀.
Àgbo lọ́dọ̀ àwọn Haúsá lélẹ̀.
Ẹ ti rí. Inú ọjà rèé o. Ti rí inú ọjà báyìí.
Inú ọjà báyìí.
Inú ọjà báyìí. So tó bá yá, màá fi fídíò àwọn èèyàn tó ń lọ hàn yín.
Inú ọjà báyìí. So bóyá máa fi.
Ìjọ ọjà ni wọ́n lọ record ọjà tẹ́ ń wò yẹn àtàdúgbò. Kò sí anybody nílùú débi pọ́n máa réèyàn wá ná ọjà. Inú Kwara State government dẹ̀ dùn, inú local government chairman dùn, àwọn chairman wọ́n ń rí àwọn tó ń sọ̀rọ̀ bí opposition. Ẹ ṣé káwọn èèyàn rí gbogbo tó ń ṣẹlẹ̀ ìkan panumọ́ náà fẹ́ ni? Ṣé wọ́n fẹ́ káwọn èèyàn máa rá àwọn nǹkan yìí kí wọ́n panumọ́ kọ́ má kígbe sáráyé ni? Mo rí write up kan sì nígbà tí wọ́n ní Fúlàní ń pa àwọn èèyàn, tí governor wọn lọ kó Miyetti Allah wọlé kó máa wá gbèjà, kí Miyetti Allah máa wá ṣọ́ àwọn èèyàn. God ló mà ṣe o. Ta ni Miyetti Allah? Ta làwọn Fúlàní agbénipa? Ìlú kan míì ni wọ́n tún ṣẹ̀fẹ̀ gbà yìí ní àná níjẹta, ṣùgbọ́n àwọn vigilante tó wà ń bẹ, àwọn ará àdúgbò bẹ̀, wọ́n form vigilante lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ gbàlú wọn lọ́wọ́ wọn. Breaking news: vigilante rescue all kidnapped victims in a daring operations after bandit attack Efon village, leaving one victim injured. Bandit invade Efon village, Edu local government area of Kwara State, Nigeria, under Lafiaji Emirate, abduct three, but swift response by vigilantes led to a successful rescue operation. TYF. Ẹni ẹ wá sọ pé now you know why they keep collecting the weapons from the hands of the vigilantes. Àwọn tó pe eléyìí náà opposition ni. Local government chairman tó sọ pé rọ́ ni wọ́n pa, wọn ò gba ìbọn lọ́wọ́ ẹnikẹ́ni. Onígbà sọ aláwọ̀ sọ, gbogbo wọn sọ pé wọ́n gba ìbọn, wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn vigilante. Àwọn àmì dẹ̀ ni wọ́n wá gbà. Ṣé vigilante á sọ fámì pé mi ní gbé mọ́lẹ̀? Àfi vigilante tó bá ready láti para ẹ̀.
Àwọn army tẹ̀lé rí, àwọn tó wà gbà yẹn làwọn Fúlàní tán láwọn repentant Boko Haram tí Buhari kó sínú sí army. Ẹ̀yìn ara wọn náà wà o. Wọ́n support wọ́n ṣe ń pa Yorùbá kiri. Ọba Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, ìbí yẹ kẹ́ ẹ jàkú sí rèé o, torí ìlú yín ni Ìlọrin, fortress yín ni, àbúrò yín ni Ìlọrin jẹ́, ọmọ yín ni Ìlọrin jẹ́, part of you ni Ìlọrin. Ìbí yẹ ká láàfin jàkú sí rèé pátápátá pé sẹ́ kò jọ ara tá à ń sọ ń gbà yẹn nìyẹn. Wọ́n ti ṣọ́ ìran yìí, wọ́n ti wọlé sí wa lára, wọ́n ti rí pé we are not competent, a ní leader. Àwọn aráàlú ló gbára wọn lẹ̀ yìí. Ntẹ́ bá máa pa wá tán ní kẹ́ pa wá tán. Wọ́n dẹ̀ make sure pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán jí gbé, wọ́n gbà wọ́n padà lọ́wọ́ Fúlàní, wọ́n lé àwọn Fúlàní yẹn já. Otherwise, àbá tó jí láàárọ̀ yìí ká tó máa gbọ́ pé Edu local government Ẹ̀fọ̀n, pé wọ́n tó ti gba Ẹ̀fọ̀n yẹn, bẹ́ẹ̀fọ̀n ní bẹ́ẹ̀fọ̀n dẹ̀rẹ̀ Ẹ̀fọ̀n ni àwọn ọmọ bọ́ ṣe ń pè. Ṣe làbá tó máa gbọ́ pọ́n tó ti gbábẹ́ o. Kí lẹ̀ṣẹ̀ wa? N tó burú jù òní káwọn tí wọ́n ń govern ìlú kí wọ́n má rí nǹkan kan ṣe sí, number one. Number two, kí wọ́n tún máa wá takò àwọn tí wọ́n ń pariwo síta. N tó burú jù láyé nìyẹn. Wọ́n dẹ̀ ń pa, wọ́n dẹ̀ ń takò àwọn ẹni all in the name of pé wọ́n fẹ́ cover ara tiwọn, àwọn fẹ́ máa ṣèjọba wọn yẹn lọ, káyé bá máa rí wọn, káṣírí wọn bá máa tú fátáyé wípé they are incompetent. Incompetency dẹ̀kọ́, conspirator ni wọ́n ní, conspirator ò ní wọ́n jẹ́. They have prior knowledge of what is happening there, torí gbogbo ibi tán láwọn bandits ń dààmú yìí, wọ́n ń rí àlùmọ́ọ́nì wà níbẹ̀. Àwọn tó dẹ̀ máa sanwó àlùmọ́ọ́nì tó ń wà, táwọn máa sanwó fún kí sáwọn tó wà níjọba ni. Ṣé ti rí pé búrẹ́dì tiwọn làwọn ń cover? Wọ́n sọ ikú gbóná tí wọ́n fi ń pa àwọn èèyàn wọn, wọ́n sọ di common phenomenon, wọ́n sọ di normal thing tó yẹ kó ṣẹlẹ̀, torí pé owó ti ń wọ àpò tiwọn. Bandit dàlú láàmú, ẹ kó fìjìlá, ẹ kó Miyetti Allah wọlé. Nígbà tí Yorùbá vigilante dẹ̀ wọbẹ̀, wọ́n bẹ̀ sí ní pa wọn dànù. Ẹ gbàbọ́n lọ́wọ́ wọn. Ló gọ́ọ̀mẹ̀ntì àmà kan wá jáde síta, olókùrọ̀ làwọn tó ń sọ bẹ́ẹ̀, ẹ̀ wọ́n sọ opposition ni. To hell with opposition. Ẹni mélòó ló bá wọn ṣòṣèlú ń bẹ̀? Àwọn aráàlú tó jáde síta tó sọ̀rọ̀, opposition gbogbo àwọn yẹn náà. Gbogbo àwọn tá a rí tí wọ́n ń kẹ́rù lọ́tún, tó ń kẹ́rù lọ́sì, tí wọ́n sá kúrò lù, gbogbo àwọn tó sá kúrò lù yẹn náà, opposition ni wọ́n. Aláwọn èèyàn wọn ìkà ni wọ́n, ìkà. Ẹjọ́ wọn dẹ̀ kọ́, àlò lórí ilẹ̀ Yorùbá ni, àlò lórí ni. Tó bá já ló lórí ni, káwọn tá a fi jọba, àwọn tí wọ́n àtàwọn tí wọ́n lọ represent wa, a ní National Assembly, a ní State Assembly, a ní local government councillor, all of them bìkan náà sùn tán lórí kọ àpò wọn ni wọ́n ń ṣọ́. Báwo làwọn ṣe máa máa dìbò 2027? Báwo làwọn tó ṣe máa succeed, tó máa retain new position olókàn wọn? Ókè ẹ̀ tó wá tó borí ẹ̀ lẹ́ni tó tún gba owó ọ̀yà lórí ẹ̀mí àwọn ẹni yẹn. Dáàbò bo àwọn aráàlú ẹ o, owó tá a san fún ẹ rèé o, pé kó fi dáàbò bo wọn. Gba 1 billion yìí o lóṣooṣù o, máa gbà, máa torí ààbò ẹ̀mí àwọn tó jẹ governor lé lórí o, gba 1 billion yìí. Ó dẹ̀ ya gbà pé kó sápò. Ó dẹ̀ gbọ́ pé bandit ń pa àwọn èèyàn, yà fọwọ́ lẹ́rán torí tó ṣe gba 1 billion. Ó dẹ̀ fọwọ́ lẹ́rán, ó dẹ̀ wò wọ́n. Bẹ́ẹ̀ bá ti wá sọ̀rọ̀ aló opposition ló ń sọ̀rọ̀ yẹn o. Ṣe rí madness yẹn? Tẹ́ bá ti sọ̀rọ̀ aló opposition ló ń sọ̀rọ̀ yẹn o, àwọn tó fẹ́ instill fears náà sọ̀rọ̀ yẹn o, wọ́n fẹ́ káwọn èèyàn máa páyà ní o. That is the problem they are facing now in Kwara State. Kan tó fẹ́ face nìyẹn. Ojoojúmọ́ òun làwọn bandits ń rìn kiri, not free ní Nàìjíríà.
Ẹ wo kan ní ṣé Kaduna State ni náà ti pariwo síta pé kán wo bandit bọ̀ ṣe. Àní tó funny jù ni pé wọ́n á tún máa wọ camouflage àwọn army, kò dẹni sí tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ wò wọ́n, camouflage army nìyẹn lọ́rùn ilé, kò sí tó ṣẹlẹ̀. Kì í ṣe sójà o, kì í ṣe sójà o. Àwọn bandit lẹ̀ rí ẹ ní Nàìjíríà. Ikọ́ tiẹ̀ wà tí mo rí fídíò kan wà lórí Facebook tí woman kan pariwo kiri bandit yẹn, gbogbo àwọn army, gbogbo ọlọ́pàá, gbogbo wọn jókòó, òun jọ́gà wọn, òun jọ́gà àwọn bandit, tó wá kó gbogbo ọta àbọ̀n pẹ́tẹ́ sára báyìí. Ó tún wá, wọ́n tún fún mic, wọ́n tún fún mic, ó tún sọ̀rọ̀ pé Nigeria government, wọ́n láwọn jọ ń dialogue. Gumi náà dá sí pé kí Nigeria government ẹ kí wọ́n mú dialogue wọn ṣẹ, kí wọ́n dialogue pẹ̀lú àwọn Fúlàní, àwọn agbénipa. Gumi tó yẹ kán ti pa for long, tó yẹ kán ti fẹ́ràn ẹ̀ yíyẹ̀pẹ̀ tipẹ́ gan, torí lára chairman àwọn tó ń da Nàìjíríà rú, Gumi ni number one. Kọ́dẹ̀ tí kí wọ́n ti criminalize ẹgbẹ́ Miyetti Allah tipẹ́, torí ara àwọn gangan làwọn Fúlàní tó ń jiyàn gbé. Government of the day ò ní interest. Láti òkè tó fi dé sàlẹ̀, 2027 everybody wà after. Bóyá tí wọ́n bá pa everybody tán pọ̀ ọmọ Nàìjíríà tán, bóyá igi ló máa wá dìbò 2027. Ẹ jẹ́ ká jọ máa wò. Governor tó wà ní Kwara State nsìn, bóyá ní ó jẹ́ second term ẹ̀ ló wà, torí mi ìrò bó lè fẹ́ lọ 2027 kó máa ṣe bó ṣe ń ṣe. Èyí tó wá worst ni pé àwọn tó tún jẹ́ local government chairman ẹ̀, ẹ̀yìn ẹ̀ ni wọ́n wà. Oríṣiríṣi àwọn àfáà ti jáde tí wọ́n ti fìbínú sọ̀rọ̀ lórí tó ń ṣẹlẹ̀ nílọrin. Mi ò dá sí i, àmọ́ ṣe rí tààfà yìí, ó ká mi lára ní tààfà yẹn fìbínú sọ. Ó ti sú wọn, àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe Ìlọrin, gbogbo wọn ló ti sú sí i. Mo fẹ́ ká gbọ́ nǹkan tààfà yẹn sọ. Gbogbo tó sọ yẹn, ṣáwọn gọ́ọ̀mẹ̀ntì ń gbọ́ ṣá. Mo tún sọ, ọ̀rọ̀ yìí ò fi bẹ́ẹ̀ kan Tinubu. Lókù àwọn ẹ̀yìn governor state yẹn gangan òun ló yẹ ká mú báyìí, ká bí léèrè pé afúnṣọ́ ló jẹ́ nínú state yìí, kí ni nǹkan tó ṣe sí tó fi ń wò tí state fi rí báyìí, tí ìlú ń dahoro mọ́ ẹ lára? Governor state ní gbùrù tó yẹ kí wọ́n fà, kí gbùrù governor yẹn wá fa igbó. Tó bá fa governor, governor wá fa local government chairman. That is tó bá jẹ́ pé àwọn méjì, àwọn gbogbo àwọn tá à ń sọ yóò mọ̀ ń pa ẹ̀, but they knew 100 about it. Wọ́n ní proud knowledge àwọn ẹni tó ń pa wọ́n, ìwọ́n mọ̀ ń pa wọn. Àwọn ìlú tó bá mọ̀ ń pa wọn, ẹ̀ ti rí wa governors wọn pa kíákíá náà ti máa máa sáré. Ṣe bá apá kan ejò, apá kan èrè, apá kan ṣèbè, ó ní governor yìí náà tẹ́lẹ̀. Sọmọ Yorùbá pure ni, sọmọ Yorùbá pure ni. So Kwara State, àmúlùmálà tó wọbẹ̀ náà ló kọ́ sí gbogbo wàhálà yìí. But unfortunately, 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 táwọn ọba wa bá cooperate together ni, ó yẹ ká ti ọba mélòó lẹ́gbọ́n tó gbọ́ tó gbé sọ, pàápàá jùlọ ọba tọ́rọ̀ kan jù ó ní ọba Aláàfin Ọ̀yọ́. Ẹ wá gbọ́ kọ́ dá sí mọ́ láti kọ́ lọ́yọ̀ọ́ dá sí látijọ́ yìí. Ìtọ́ní kòkò bó gbogbo wọn bọ̀ kò bọ̀, ìjà àgbà náà ń jà kiri. Wíwá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governor, ẹ̀yin tẹ́ ẹ jọba, àsìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ni. Tó bá yẹ pé Yorùbá ká cooperate ni, ìyà tó ń jẹ wá kiri ìbá má jẹ wá. Ọlọ́run, á cooperate lẹ̀ ní ìyà tó ń jẹ Yorùbá. Á cooperate ní torí pàrọ̀pá wà la gbọ́n jù ní gbogbo Nàìjíríà, wà la kàwé jù, àwa la ní highest professor. Báwo la ṣe wá develop sí? Àti retrogressive way la fi progress Yorùbá. Wọ́n padà colonize wa náà ni. Ẹ wo northerners tí wọ́n ká tó. I am too sure tí wọ́n bá kó ọmọ 50 lẹ̀, hardly lẹ̀ máa fi rẹ́ni méjì tó kàwé yẹn yan rí láàrin wọn.
Ẹ wá wò wọ́n lẹ́nìí, ẹ mọ iye ìgbà tán ti rule wa, ẹ mọ bó ṣe ń pàṣẹ. President tó bá jẹ, tí ó bá fi tí wọ́n ṣe north, kò lè jẹ president láéláé. Wọ́n wedge power fúnra wọn to that level ni. Instead káwa cooperate, ọ̀tọ̀ ní tá à ń bá kiri. Ẹ gbọ́rọ̀ lẹ́nu afáàyàn, mú bọ̀.
Bọ́rọ̀ mi ò bá ní dìjà láàrin bàbá wa bá lù lọ́rin àtijọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ yóò dìjà láàrin wọn. Tó bá pé ní kò ní sọ̀rọ̀ mi tí ó dìjà láàrin ọba àlù lọ́rin mẹ́fẹ́ bàbá àti ìjọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ òkè ọdẹ yìí, ó yẹ kó dìjà láàrin wọn, ó yẹ kó dá wàhálà sílẹ̀. Tó bá pé ní lóòótọ́ lẹ̀jẹ̀ jẹ́ èèyàn fílì jẹ́ èèyàn ń bẹ lára wọn, àfi tí ò bá sí lókù. Àwọn mùsùlùmí wá ń ké lójoojúmọ́ lábẹ́ àṣẹ mọ́míláka ọba mùsùlùmí, kò sí nílò. Òkè ọdẹ tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí wọn nísìnyí, àwọn Fúlàní lásán lásán àwọn àǹdà lùkì rìbòrìbò. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ wá jẹ́, kí lẹ fi ń ṣe o, kí lẹ fi ń ṣe o? Ètè sílẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, eléyìí tẹ́ ẹ jẹ yìí, àdéhùn lẹ gbà níjọ́ tẹ́ ti gbà. Alálẹ̀ Yorùbá yóò bí yín àfi tẹ́ bá bá déhùn iṣẹ́. Tẹ́ ẹ bá kọ́ tẹ́ ẹ bá mú iṣẹ́, alálẹ̀ Yorùbá yóò bí yín léèrè, yóò sì bí àwọn ọmọdé yín. Torí tẹ́ ń gbàdéhùn, àdéhùn pé ẹ ṣiṣẹ́ fún wa lẹ́lẹ́gbẹ́. Ibà Gani Adams. Ah, bóyá ẹ mọ̀tẹ́lẹ̀ o, ń tẹ́ ẹjọ́ ìlé lórí ti bẹ̀rẹ̀ báyìí o. Èyí tí ó pa yín lé, tí ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní rẹ́kọ̀tù tó dáa nínú ìlú yìí, ní kẹ́ ẹ wá gbé aṣọ ogun yín wọ̀ fún Yorùbá báyìí. Àwọn èèyàn kúkú òfò, wọn kúkú àdánù nínú ìlú tó jọba lé lórí, kò sì tá lára. Kó má kúrò ńbẹ̀ mọ́. Ẹ sọ fún Tinubu pé kó má kúrò ńbẹ̀ mọ́. Ẹ sọ pé kó má ṣe bẹ́ẹ̀ lọ. Ẹ sọ pé kó mọ̀ ẹ kó má dì mí lọ́wọ́. Jẹ́mọ́, wọ́n fi ń jọ ìyàwó ní àlè gbẹ́dìẹ. Sójà kún gbogbo báràkì káàkiri, sójà àwọn kún gbogbo báràkì káàkiri gbogbo ayé. Àwọn sójà wọ́n kún báràkì káàkiri ní Nàìjíríà, wọ́n ń gbowó oṣù lórí àṣìṣe kankan. Wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì ṣiṣẹ́ kankan. Àwọn Fúlàní lásán lásán wọn wá jẹ́ kí lórí mú mi látijọ́ yìí. Jẹ́mọ́, bọ́mọ kan bá wà lórí títí tó débi la sójà, wọ́n wá nà bí gbé kókú. Bóbìnrin bá kọjá lórí títì tó wọ, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló fún, bóyá àbúrò rẹ̀ ni, tó bá wọ káàmù sójà, wọ́n á nà bí gbé kókú. Kálukú wọn bẹnu báràkì, òfò wá ń sèlú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹ̀yin sójà owó oṣù tẹ̀ ń gbà yẹn, ọ̀hún ní fún yín tó lè ṣiṣẹ́. Ọba tó dá yóò bí yín, ọlọ́wọ́ bí yín, ànábì yóò bí yín, ẹ bọ́lọ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sọ àwọn ọmọ ìlú dẹran, tẹ́ ẹ sọ wọ́n di ẹran, tẹ́ ẹ sọ wọ́n di àgùntàn, tẹ́ ẹ sọ wọ́n di tí ò wúlò, tí wọ́n pa wọ́n jẹ lásánlásán. Ìlú onítùmọ̀. Ṣé Nàìjíríà nìkan ìlú tọ́lọ́ ń dá ni? Ó ṣe pọ̀ sí, ó ṣe burú lára wa tó tó báyìí. Ẹ̀jẹ̀ wá ń sàn lójoojúmọ́, ẹ̀jẹ̀ lẹ́yìn sọba lórí ìlú náà. Ẹ máa wá nínú, yóò máa wá dùn, ara yóò máa ya ẹ̀yin inú Ọlọ́run. Ọba tí máa ń yàn sípò tó ń yàn yín síbẹ̀, tí máa bí ní tẹ́yìn ò bá ṣe dáadáa, yóò bí yín, yóò bí ìrandíran yín. Ọlá yànnà Muhammad, ọlá gbogbo iye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ti tálẹ̀, tí wọ́n bá ń kúkú àìmọ̀dí, wọn ò rí ìgbèjà kankan, wọn ò rí àánú kankan, wọn ò rí ìrànlọ́wọ́ kankan láti ọdún ìdè ní. Ẹ wá lẹ́ sòṣèlú ṣáájú kẹ́yìn olóṣèlú tó dé, àwọn lọ́balọ́ba ni wọ́n ń ṣèjọba. Yorùbá ní tí ọmọdé bá tó bá kọyán àná, àwọn àgbàlagbà ó fìtàn balẹ̀. Ẹjẹ́ àpìtàn fáwọn olóṣèlú, àwọn ẹni bí àwọn kàyí, ẹjẹ́ àpìtàn ayé fún wọn. Lọ́dún tí àwọn ìjọba ṣèjọba, ṣé bàbá rẹ̀ lọ rí sífún dání? Ṣé lọ́dún rí sífún mọ́sálásí ni? Lọ́dún tí àwọn lọ́balọ́ba ń ṣèjọba, jẹ́mọ́, ní àwọn Yorùbá, ní àwọn lọ́balọ́ba, àwọn òyìnbó wà láti ìlú wọn, wọ́n á wá lu ọwọ́ agbára láwọn lọ́balọ́ba. Àwọn ọmọ ìlú wọn, wọ́n á wá kó wọn tàbí òyìnbó, bóyá wọ́n fẹ́ lọ pa wọ́n jẹ ní o, bóyá wọ́n fẹ́ lọ sún wọ́n jẹ ní o, kò sí tó kàn wọ́n lọ́balọ́ba lọ́dún náà níjọ́ tíjọba ń bẹ lọ́wọ́ lọ́balọ́ba. Wọ́n á wọ ayéko, wọ́n á kó àwọn èèyàn, wọ́n á wọ abúlé, wọ́n á kó àwọn èèyàn, wọ́n á gbẹ́sẹ̀ lé àwọn oníyàwó, wọ́n á ṣe tó wọ́n fẹ́ níbọ̀dì, kò sí tó fẹ́ bí wọ́n. Nígbà tọ́lọ́run nípara ní àwọn ẹrú òun, ọba tó dá àwọn ẹrú rẹ̀, ó gba ìjọba lọ́wọ́ lọ́balọ́ba, ó kó àṣẹ àwọn lọ́balọ́ba, ó kó sábẹ́ àpótí. Bàbá kan pọn wọn lé, pọn wọn lé, àṣẹ oníbẹ̀lẹ̀ ní ọba mọ́nísì. Ọba tí ó jẹ nínú ìlú, àbá tí ó jẹ nínú ìlú tí kò mọ̀ sára àdúrà tí ò ní kẹ̀kẹ́ sí, sọ́ba ní abẹ́ ìtara yín jẹ, sọ́ba ní jẹ abẹ́ ìtara yín jẹ. Ẹ̀yin ní mọ̀tara ẹni nìkan, adìyẹ lásán lásán, adìyẹ lásán lásán tí àṣà bá gbé, tó bá plan láti gbé òròmọdìẹ lábẹ́ ẹ̀yà rẹ̀, gbogbo agbára dádìẹ bá ní ni ó sà táyé ò rí pé ó tara. Ẹ̀yin wá ń jọba lórí ìlú, ẹ jọba lórí ìlú. Jama, àwọn tí ò tó nǹkan tí ò tó bá tẹsẹ̀ yìí sì ń wọnú ìlú yẹn, sì ń bá wọn ìlú yìí, ẹ sì ń pa wọn jẹ, ẹ sì ń pa wọn jẹ, ẹ ẹ ríro Allah, inna lillahi wa inna ilayhi raji'un. Ó mà ṣe o, ó mà ṣe o. Tó bá tẹ̀ wá jẹ́lu àwọn tí wọn ò mọ Ọlọ́run kì bá dáa. Gbogbo òkè ọdẹ látòkèdélẹ̀, gbogbo òkè ọdẹ látòkèdélẹ̀. Tá a bá dá òkè ọdẹ sí ìdá 10, ìdá 8 nínú wọn mùsùlùmí ni wọn. Abẹ́ àṣẹ Ìlọrin, abẹ́ àṣẹ mẹ́tàbà bàálù Ìlọrin ní òkè ọdẹ wà. Subhanallah. Àwọn Fúlàní wá bùgàdà látòkè ọ̀nà tó jìn, àwọn awọlẹ̀ Yorùbá wá, wọ́n wá ń pa àwọn ọmọ wa látijọ́ yìí. Jama, lẹ́gbẹ̀ẹ́ mi mọ́tàbà bẹ̀, lẹ́yìn ìkúlẹ̀ bàbá mi mọ́tàbà bẹ̀. Subhanallah.
Ó mọ̀ ṣe o. Ẹ wà bẹ́ẹ̀ bá tiẹ̀ tara ti jẹ́ ìyẹn kẹ́ tara ti Islam mọ́ la pé àwọn tí wọ́n pa yìí, àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni. Bọ́lọ̀ mi ò bá ní dìjà láàrin bàbá wa bá lù lọrin àtijọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ ilé ó dìjà láàrin wọn. Tó bá pé ní kò ní sọ̀rọ̀ mi tí ó dìjà láàrin ọba àlú Ìlọrin mẹ́fẹ́ bàbá àti ìjọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ òkè ọdẹ yìí, ó yẹ kó dìjà láàrin wọn, ó yẹ kó dá wàhálà sílẹ̀. Tó bá pé lóòótọ́ lẹ̀jẹ̀ ìjẹ́ yẹn fílì ìjẹ́ yẹn ń bẹ lára wọn àti tí ò bá sí lókù. Àwọn mùsùlùmí wá ń ké lójoojúmọ́ lábẹ́ àṣẹ mọ́míláta ọba mùsùlùmí kò sí nílò àti ìgbéra wa ní mùsùlùmí. Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu Akbar, Allahu Akbar. Afárí wa ń tẹ́tẹ́ di irun fasfa fala khaira fi muri in. Bàbá mi mọ́tàbà, tí yà bá ń jẹ àwọn ọmọ ìlú yín, tára bá ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọn ò lágbára, tọ́lá wọn bá ti gbé agbára àti àṣẹ fún yín tẹ́lẹ̀ fi gbà wọ́n lẹ̀, tẹ́ wá kọ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe ọba tí ibi yín tí ibi ni yóò bí lè bí láyọ̀ sí torí àgbóhùn yín láti jọ yìí, àgbóhùn yín láti jọ yìí. Ta ní kí fọ́ọ̀nù mọ́lẹ̀ tí pé gọ́dọ̀ Abrahamu Abraza ìpèsè lábẹ́ mi náà lẹ́tì máa dá kúkú ṣé lábẹ́ mi náà lẹ́tì máa fìyà jẹ àwọn èèyàn mi tí mo tọ́ba lé lórí. Àwọn aráàlú wa ń sá nínú ìlú lábẹ́ ìlú tó lọ́ba, ìlú tá ọba bẹ̀ ọba tó lọ́lọ́run ni, tó níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ọ̀nà Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn aráàlú wa ń kó jáde nítorí àwọn tí wọn ò tó bá tẹ̀sẹ̀ yìí. Ṣé táwọn àdúgbò sọ pé ilẹ̀ náà wọn sẹ́ni rọ sẹ́ni òrí bẹ́ẹ̀? Tíjọba olóṣèlú, ìjọba olóṣèlú tó ń bá ní òkà wọn pé àwọn èèyàn díẹ̀ díẹ̀ lọ́dọ̀ àwọn àbá máa kúkú àdánù. Èyí tẹ́ wá jẹ́ ìjọba Ìsìláàmù kọ́, èyí tẹ́ ẹjọ́ ọba ìsìn kọ́, tẹ́ pé nínú ìdílé Yorùbá yìí ẹ̀yin náà ní kíbùlà gbogbo wa. Ikú tí onítùmọ̀ wá ń pa àwọn èèyàn lábẹ́ yín, ìyà tí onítùmọ̀ ń jẹ àwọn mùsùlùmí lábẹ́ yín, ṣé bá dá Muhammad ṣèjọba rẹ̀ nu? Èyí tó dáa jù bàbá mi mọ́tábà, èyí tó dáa jù ní kí gbèsè wáyé lẹ́yìn ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ kàràkàrà kàràkàrà lù lọ tí àwọn Fúlàní fìyà jẹun. Torí Yorùbá ò náwó ọ̀yà sí ìran kankan. Tí ìran kan bá wá di pé fẹ́ fìyà jẹ Yorùbá, Ọlọ́run tó ní Yorùbá fìyà jẹ wọn padà. Ọlá àyà náà Muhammad. Àbí tó bá pé Yorùbá ti fi ìgbà kankan dìde lọ́wọ́ fìyà jẹ kí ìran kankan lókù nílùú lọ níbẹ̀. Àwọn gbọ́ bí eré bí àwàdà bí àwọn adákẹ́ bí àwọn tí ń bẹ́ẹ̀ àwọn aláṣẹ ni, àwọn alágbára ń bẹ lọ́rìn, àwọn elétò ń bẹ lọ́rìn, àwọn àfáà ń bẹ lọ́rìn, àwọn onípò ń bẹ lọ́rìn. Òyìnbá yìí ó kéré fún wọn láti jà, kálukú wa dákẹ́ síbẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ òkàn mí, bẹ́ẹ̀ bá dákẹ́ síbẹ̀ tẹ́ sọ̀rọ̀. Ó ní inna Allaha la yumli zalim hatta idha akhadhahu lam yuflitu. Àbòsílẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run ò sì ní falábòsílẹ̀ láì mú. Nílẹ̀ Yorùbá ń bí, ẹ jẹ́ padà wá sọ́dọ̀ Ìbà Gani Adams. Wọ́n ní a kì í fi yẹn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, lọ́jọ́ náà lọ́hùn tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àdéhùn tẹ̀sí fọ́mọ Yorùbá, ó ní pẹ́ máa gbèjà ọmọ Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín, ẹ máa dáàbò bo Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín. Àwa àrípẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́tún lọ́sì, ẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ṣe báyìí, ẹ̀ ṣàwo. Àtá àgbà nínú ọba Yorùbá fi wò pé yìí ló tọ́ sí káfí jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó túmọ̀ sí pé olórí aláàbò ilẹ̀ Yorùbá ní ti tìbílẹ̀ tìbílẹ̀. Gbogbo ẹni tí ó bá jẹ́ aláàbò nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ jagunjagun Yorùbá, abẹ́ yín ló máa wà. Gbogbo Yorùbá wa gbà mọ́nà léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àdéhùn léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àṣẹ léyìn lọ́wọ́ tán, ẹ wá kiri ayọ̀ bí olóṣèlú. Oǹdó wọn nísinmi, gbogbo Oǹdó àti gbèríko rẹ̀ wọn nísinmi, gbogbo Èkìtì àgbèríko rẹ̀ wọn nísinmi, Òkè Ọdẹ tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí wọn nísinmi. Àwọn Fúlàní lásán lásán àwọn àǹdà lù yìí riboríbo. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ wá jẹ́, kí lẹ fi ń ṣe o, kí lẹ fi ń ṣe o, kí lẹ fi ń ṣe o? Ṣé ká gbówó fún yín lórúkọ gbọ́ ọmọ Yorùbá kẹ́ gbà nìkan lẹ fi ń ṣe? Níjọ́ náà lọ́n tó lóye Sunday Igboho lóyè, olóyè Sunday Igboho tó dìde tó lọ tó gbógun ti àwọn Fúlàní ọ̀nà Òkè Ògùn, tó lé wọn láti pa gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹ̀yin lẹ sọ pé olóyè Sunday Igboho pé ó ṣe é ṣe tout, pé kò ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ ìyẹn lẹ́yìn ṣe support ẹ̀. Àwa lérò pé ní tòótọ́ tout lólóyè Sunday Igboho lóòótọ́. Ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ẹ̀dẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ti fọgbọ́n tí gbogbo wà tùbí nùbí láti bí odidi bí ọdún mẹ́rin márùn nílẹ̀ yìí. Ẹ dákun, ìpàwọlẹ̀ wa kó Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Wọ́n ní àkúkú joyè ó sàn jẹ́nu mi ò kálù. Èébú tó pọ̀, àbùkù tó pọ̀, òun ló jẹ́ fún yín Ìbà Gani Adams. Tẹ́ ẹ bá lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé wa lórí, tí àwọn èèyàn kí kankan láti ibìkan tí wọ́n wá sọ ọmọ Yorùbá dídàkudà, wọn ò jẹ́ arílẹ̀, wọn ò jẹ́ arọ́nà gbé, ẹ ti lẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, eléyìí tẹ́ ẹ jẹ yìí, àdéhùn lẹ gbà níjọ́ tẹ́ ẹ ti gbà, alálẹ̀ Yorùbá yóò bí yín àfi tẹ́ bá bá déhùn ṣẹ. Tẹ́ ẹ bá kọ́ tẹ́ ẹ bá mú ṣẹ, alálẹ̀ Yorùbá yóò bí yín léèrè, yóò sì bí àwọn ọmọdé yín. Torí tẹ́ ẹ ń gbà àdéhùn, àdéhùn pé ẹ ṣiṣẹ́ fún wa lẹ́lẹ́gbẹ́. Gbogbo kò tẹ́ bá rí kẹ́ ẹ lé ní àtọwọ́ tẹ́ bá ní pẹ̀lú orúkọ Yorùbá ni, iyì tẹ́ bá lò lé ní pẹ̀lú orúkọ Yorùbá ni. Ìyá wa dé, ogun dé fún Yorùbá, òun ẹ wá káwọ́ gbéra ẹlẹ́yin sòṣèlú. Ìbà Gani Adams, èyí tí ò bá dáa jù kò tí ì bọ́jú báyìí, kè é burú tọ́rọ́gùn bá ní kò tí ì dé. Ìbá dáa ń tẹ́ sàdéhùn fún alẹ́ lẹ́yìn bẹ́ẹ̀ ṣe kẹ́ ṣe, tẹ́ ẹ bá kọ́ tẹ́ ṣe, ìrẹ́bìnrin yìí ò ní bọ́nu yàrá ọlá yàrá Muhammad. Torí mi kẹ́kẹ́ tá fi jẹ ìlé lórí. Kì í ṣe ìjọba ló fi ń joyè, kì í ṣe ìjọba ló gbé kò léyìn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá ló fi ń joyè, ló gbé pèlè yín lọ́wọ́. Ìyá wa ń jẹ Yorùbá lójú yín, ẹ̀ ṣe kẹ́kẹ́ sí Ìbà Gani Adams. Kí lẹ wá gboyè sí? Kí lẹ gbà sí? Kí lẹ jáde bẹ́ẹ̀ dáàbò wá sí ìjọba bẹ́ẹ̀ ní ṣe?
Àwọn èèyàn orílẹ̀ sùn, wọn àrọ́nà sùn. Bàbá yìí express kidnapper ni. Báwọn aráàlú aráàlú tó bá wà ń bẹ, àwọn Fúlàní ni. Nínú ìlú tó jẹ́ tiwa láìsẹ́ ní onílùú. Ọmọ Yorùbá ò lè lọ ọdún onílùú kó yẹn fanda. Ọmọ Yorùbá tó wà lè yẹn fanda nínú ìlú ẹ̀. Irú ìran kíni òtẹ́nà kíni Yorùbá ni? Sẹ́yìn kíni Yorùbá ni? Ẹbí jẹ́ dáhùn kẹ́ dáhùn lọ́dọ̀ ara yín. Ta ni nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ sílẹ̀ Haúsá tó kún dára burúkú kan bẹ́ẹ̀? Ta nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́lẹ̀ yóò sọ kún dára burúkú kan bẹ́ẹ̀? Haúsá wa ń dá ń bọ̀ lórí wọn dára tó wọn. Fúlàní wọlé wọn dára tó wọn fún wa. Ilé òsè gbé, ọ̀nà òsè gbé fún Yorùbá. Irú rẹ̀ wò ní tiwa? Irú rẹ̀ aláìní tara ìtara mọ́ àyà ẹni wo ní iná títí wa? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ ìpè náà, ẹja abẹ́lẹ́ kórè ìpè náà kó lórí wa. Tó bá jẹ́ pé gún náà ní bá ń ja Yorùbá tọ́wọ́ wá fi rí bẹ́ẹ̀, ẹja abẹ́lẹ́ kórè ègún burúkú kó lórí wa. Ègún tí ò da lélẹ́yìí. Ilé Yorùbá ọ̀nà ògbà fúnra Yorùbá. Ọlọ́mọṣẹ́ wa ràn kí irú ìran burúkú wa nínú. Kọ́mọ̀sẹ̀ ìran wa ní ìran burúkú, ìran tí kì í kánú ara wọn, ìran tí ò ní fílì fúnra wọn, ìran tí kì í gba tarata fún ọmọ ìyá rẹ̀. Ṣé mo ṣe ẹ̀kọ́ nínú? Ọwọ́ pẹ̀tẹ̀ ẹ̀gbọ́ orúkọ Yorùbá lásán bí àwọn Fúlàní kan fi yàtọ̀ ọmọ Yorùbá kan láti ibì kan. Ẹ̀rẹ̀ ní kẹ̀kẹ́ sẹ́sì. Á ó burú jáì. Tẹ́ ẹ̀ bá rẹ̀ ní sọ fún mi. Eléyìí ẹ̀ ó burú jáì. Ó jọ bí ẹni pé bóyá ẹ̀ máa ń tẹ́jú èlé lórí. Àbí ká rò pé ẹ̀ máa pé kò kàn yín lẹ́fọ̀rọ̀ náà ṣe. Tó bá kàn yín, ogun tí ń bẹ́lẹ̀ yìí, mi ò pọ̀ jù yín lọ. Mi ò pọ̀ jù yín lọ. Níjọ́ tẹ́ ń gba àdéhùn, kì í sọwọ́ ìjọba lẹ ti gba àdéhùn. Ìbà Gani Adams, jọ́ tẹ́ ń gba àdéhùn. Ẹ rántí alálẹ̀, ẹ sì rántí tí wọ́n pè ní alálẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá dalẹ̀, Ọlọ́run ní foríjì o. Òun ló jẹ́ kí n gbé fọ́tò ibi tí bàbá Aláàfin ti ń wé yín títí ń fẹ́ oyè lẹ́yìn lórí. Sójà wo ní mẹ́mbẹ́, ìjọba wo ní mẹ́mbẹ́, ipò agbára tẹ́ wà lẹ́nu kì í sọ lóṣèlú kankan ló gbé síbẹ̀. Àwa Yorùbá ìran wa la rí pé ẹ tó láti ṣàfẹ̀yìntì wa, ẹ tó láti gbáwájú fún wa tí ìyá bá fẹ́ jẹ wá. Àwọn àgbàgbà lẹ́yìn wá foríkorí wọn gbé ipò agbára fún yín pé kẹ́ ẹ máa jẹ́ jagunjagun wa, ogun wa délẹ̀ wa káwọ́ gbéra nínú yàrá yín. Ìbà Gani Adams, bóyá ẹ mọ̀tẹ́lẹ̀ o, ń tẹ́ ẹjọ́ yẹlé lórí ti bẹ̀rẹ̀ báyìí o. Èyí tí ó pọn yín lé, tí ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní rẹ́kọ̀tù tó dáa nínú ìlú yìí, ní kẹ́ ẹ wá gbé aṣọ ogun yín wọ̀ fún Yorùbá báyìí. Torí tẹ́ ẹ bá ń gbádẹ́hùn lẹ́yìn máa ń mà, ń tọ́ ọmọdé bá bulẹ̀ ní ó mà, ìjọ́ tí ó bá dalẹ̀ kò ní mà. Tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ dalẹ̀ nìyẹn o. Èyàn kò dẹ̀ ní dalẹ̀ lálẹ́ kó dalẹ̀. Ọlọ́run ní ṣe yín ní ọ̀dàlẹ̀ o. Ìbà Gani Adams, mo pariwo báyìí pẹ̀lú tara. Ìyà ń jẹ Yorùbá, ẹ̀sìn bẹ nínú ìlú, ó jẹ́ ìtọ́jú tó pọ̀ fún yín, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyà kí jọmọ tó bá ní bàbá, bẹ́ẹ̀ ìyà kí jọmọ tó bá ní ìyá. Kí ló dé tọ́mọ ti Yorùbá wá ní ìyá tó ní bàbá lójú ìyá tó rẹ̀ ìyá sì ń jẹ, tó yẹ kó rí bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, mo kí yín, ẹkú fọmọ yẹn ṣe, ẹkú gbarata. Àmọ́ èyí tí mo rí ń bẹ̀ ó ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró ń do wípé dáadáa lòun máa ṣe, báyé bá rò pa àwọn ohun níwájú, Ọlọ́run dẹ̀ gbẹ̀yìn yọ sí wọn. Táyé bá rò pátá ìlàwọ́ ti mú, Ọlọ́run dẹ̀ gbẹ̀yìn yọ sí wọn. Ọlọ́run ní fẹ́ ní tí ẹlẹ́fọ́ta mú láíláí. Tó bá jẹ́ pé lórí àníyàn wípé ìyà ò ní jẹ ìran mi lẹ́bàdà, Olóyè Sunday Igboho, iṣẹ́ tẹ́ ẹ gbàníyàn lé lórí yẹn ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe sí. Torí ìta dákẹ́ tá sọ̀rọ̀ yìí, ogun tí ń kó ará òkè ọdẹ, tí fi àjẹ ará òkè ọdẹ, tí ń pa ará òkè ọdẹ ẹrù, tí àwọn àlùkò kíkà àwọn títí lọ wọ̀ lọ́rin tí wọ́n ní òkà àwọn ẹ̀ tí mọ̀ pé tógun yẹn bá padà ja òkè ọdẹ, tó kè ọdẹ bá parun tẹ́ ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn, ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn. Jẹ́mọ́, ogun yẹn ń wọ̀ bọ̀ wọlé bọ̀ wá ẹ̀mẹ́ pé iná tó mú ahéré tí alẹ́ tó ní ahéré sọ pé kò tí ì wọ yẹ̀wù òun, tó bá kọ̀ tí ò bá pa náà yẹn kó tó wọ yẹ̀wù, yóò padà jó yẹ̀wù, yóò jẹ́ tó ní yẹ̀wù náà. Fúlàní wọ ìgbèríko kàràkàrà alẹ́ Kwara, gómìnà alẹ́ Kwara dẹ̀ ń gbọ́, kèsì pé kò gbọ́, ó ń rí, kèsì pé kò rí, ó lè ṣe bí ẹ tí ó mọ̀. Allahu Akbar, inna lillahi wa inna, ẹ̀rù yìí sì tún bà mí lẹ́ẹ̀kan sí, ẹ̀rù yìí sì tún bà mí lẹ́ẹ̀kan sí. Ah, Allahu Akbar. Tọ́ ọlọ́wọ́ aláàánú abíyá o. Alágbára lé kankan mọ́ nínú ìlú yìí, lẹ́yìn wa fọkànbalẹ̀ bí i ebi bá láti ń bẹ lẹ́yìn ìkúlẹ̀ wa olè olè àgbà yẹn gẹ́gẹ́ dáná.
Ẹ káàbọ̀ padà. Ọlọ́run á kú jẹ́ kí gbogbo wọn gbọ́ bá a ṣe ń pariwo síta. Ok, bóyá èmi náà, bóyá ara àwọn opposition Kwara State lèmi náà wà, ó lè jẹ́ mi mo fẹ́ jẹ governor Kwara State sí, bóyá ara opposition làwa náà wà, torí ọgbẹ́ tó bá ti sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ Kwara, opposition ni, opposition ni. Bóyá opposition làwa náà nílọrin, ó lè jẹ́ mi mo fẹ́ jẹ governor lọrin next. Ẹ mọ̀ pọ́mọ lọrin lèmi, mò ń sọ fa ó sì ti nìkan fa nígbà tó ṣe á ṣe pé fa, bóyá àgọ́ tèmi náà sọ nìyẹn. Máa kàn pè wọlé láti Ìlọrin nísinsìnyí, mo ṣe record lọ́wọ́ ẹ̀ lẹ́ni yẹn pè wọlé. Ìlú tó ti pè ìgbà tí gé àbíkí ló pè, màá ní complain. Mo mọ̀ sá kinní náà kàn sọ fún mi pé record tí máa yìí sọ, bóyá governor wọn náà ṣe rí àwọn èèyàn inú aráàlú bàjẹ́ gan, inú fún ẹ̀dọ̀ fún làwọn èèyàn fi ń rìn. Ẹni yẹn pè la wọlé láti tákù nǹkan tí governor yẹn sọ lánàá tá a kà jáde ni wípé challenge kékeré kan làwọn ní.
Ìbá ṣe tán sì máa ní kán play bàbá yẹn. Now, ẹ̀yin tí ẹni interest nínú investment, máàlù yẹn ní kí n bá wọn kí yín gan-an, wọ́n ní kí n bá wọn kí yín gan-an. Ní tí mo rò ní pé tó bá jẹ́ pé máà yẹn ń parọ́, gbogbo àwọn tó ń pè mí, èmi ò ń bá wọn sọ̀rọ̀ pé n tí máa ń ṣe ni pé ṣé ẹ ní interest, ẹni sọ yẹ pé nọ́mbà ẹ̀ rí, orúkọ company ẹ̀ rí, app tó sọ pé òun tó ló wà ní, ẹ lọ verify gbogbo ẹ̀ first. Tẹ́ bá ti verify ẹ̀, ẹ wá pé òun náà, ẹ bí léèrè béèrè tó bá wù yín to the last. Tẹ́ bá wá wà convinced, kẹ́ wá ṣe tó bá wù yín pẹ̀lú ẹ̀. Mi mọ nǹkan kan pẹ́ o, mò ń jẹ́ kó yé àwọn èèyàn. But to my dismay, àwọn èèyàn tí wọ́n ti ṣe kinní yẹn gan o lọ́dọ̀ ẹ o. Nígbà tó pè mí lánàá tó ń ṣàlàyé fún mi pé ó yà wọ́n lẹ́nu o, inú wọn dùn pé àwọn ọmọ Yorùbá respond o, ẹnìkan ti ṣe léè báyìí, tọ̀hún ti ṣe léè báyìí, ẹnìkan ṣe léè báyìí. Ah, so àwọn èèyàn wà convinced pẹ̀lú àlàyé tẹ́ ẹ̀ ṣe fún wọn nìyẹn ló fi jẹ́ kan, torí mo sọ fún wọn pé invest only when you are convinced. Èmi wà convinced lèmi ṣe ń bá ṣe, ẹlòmí lè má wà convinced, ẹlòmí lè gbọ̀n jù mí lọ. But I must confess to you, gbégbègbè àwọn èèyàn tí ń gbé o, àwọn èèyàn tí ń gbé. Ẹ tó bá tó ní interest. Then mo rí nǹkan kan lánàá tó bí mi nínú gan-an. Ẹnìkan lọ sọ fún pásítọ̀ ẹ̀ wípé mo sọ pé kóun wá invest. Please, please and please, for God's sake, mi ì mọ anybody rí. Gbogbo fans mi, àwọn tí mo mọ̀ tá a jọ sọ̀rọ̀, tá a jọ mo lè sọ pé close, bóyá not tó 20 tí mo lè sọ pé àjọ ní familiarity, àjọ ní rapport, bóyá not tó 20. Tẹ́lómi bá pè mí, a máa sọ bí ẹni pé mo mọ̀ òun. For the fact pé a jọ sọ̀rọ̀, for the fact pé mo gbéyàn wá, ẹ bá mi ràn lọ́wọ́, kò ní kí n mọ̀ yín. Mi ì mọ̀ anybody. Tí mo dẹ̀ wá sọ ń bì báyìí, wọ́n sọ wá láti fẹ́ mi pé kémi bá wọn sọ fáwọn èèyàn ni. Mo dẹ̀ sọ generally, mi ń pẹ́nikẹ́ni jókòó pé máa bọ̀ wá ṣe kínní, irọ́ o. Then why telling your pastor kí pastor máa wá pè mí kó máa investigate lẹ́nu mi? I wouldn't appreciate that, sir. And don't ever give anybody my number without my permission. Ẹni yóò ní right láti fún pastor ẹ̀ ní nọ́mbà mi, tí pastor náà wá interrogate mi bí ẹni pé mo dá business kan lẹ̀ tí mo ní kí ẹni yẹn wá kó wá invest sí. I don't know you, I didn't tell you anything. Ẹni tó gbogbo ẹni gbọ́ mi sì mí mọ̀ yín. Tó bá wù yín ní nọ́mbà tó bá fẹ́ ni, ó lè sọ fún pásítọ̀ ẹ pé ẹ bá mi pray sí bọ́kọ́ máa fún pásítọ̀ ní nọ́mbà mi. Ní tó yà mí lẹ́nu jù nípa abroad ní tọ̀hún wa. I was in fact, mo wà very very surprised pé ah, báwo lèèyàn ṣe máa wà lábúrò tí ò ní nílá ìwẹ́ tí ò ní làákàyè ni mo rí tẹ́ni yẹn wù. Inú bí mi gan o, inú bí mi gan. Mo dẹ̀ jẹ́ kó yé pásítọ̀ yẹn pé I'm sorry, sir, kò yẹ kẹ́ máa bá mi sọ tẹ́ ń bá mi sọ yìí. Èèyàn Ọlọ́run tẹ́ jẹ́ ni mo wò mọ́ yín lára. Ká ordinary person ni màá lálé ẹ̀ ni. Kí ló kàn mí? Mi ì sọ pé anybody wá invest, mi ì dárúkọ anybody. Mo ṣàlàyé ni, ẹni tó bá ní interest, tẹ́ ẹ bá lówó kan tẹ́ ẹ rò pé owó eléyìí mi ò tí ì ní ìdẹ̀, mo dẹ̀ fẹ́ invest in future mi, mo sọ ń pa ẹ̀ pé well, before you do it, investigate. Ẹni pé wà convinced that máa yóò parọ́. Tẹ́ bá ṣẹ̀ wá wà convinced ní kẹsẹ̀ san kẹsẹ̀ dáwó fún un. Ṣọ́ṣẹ̀ ń ra shares ní Nàìjíríà ni. Ta ló mọ UBA rí kan tó máa kówó fún wọn? Àìmọye àìmọye banks tara shares wọn ń bo ló wà lẹ́nu, ó kú pé ni kọ́bọ̀ àrígbà. Àìmọye àwọn banks, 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 banks káàkiri, àìmọye companies ńláńlá tara shares wọn tá rẹ̀ ní tẹ̀. Ìmí ìwà tẹ́ bá ní kẹta kò ní mínìmọ̀. Èmi sọ ń pa opportunity ni, mí ní kẹ́ni body kó wá invest torí tọlọ́run. Don't ever give àtàfà yín o, àti pásítọ̀ yín o, àti babaláwo yín, ẹ má fún wọn ní nọ́mbà mi pé kán pè mí mọ́ o. Mo fọlọ́ọ̀ bá bẹ̀ yín o. Tẹ́ni clergyman kan bá pè mí, máa lálé ẹ̀ ni, torí mi ò pẹ́ anybody kó wá invest. Èmi sọ tèmi síta ni. If you know you have interest, Call, ẹ pè mí, màá fún yín nọ́mbà máa yẹn. Call the man. Kì í ṣe nọ́mbà nìkan gan mò ń fún wọn, mò ń fún wọn ní details company to register that you can investigate and know maybe the man is the owner of that company lóòótọ́. Mò ń fún wọn níyẹn. Go and investigate this company, kó wo ta ló ní. Bmax ní máa ní company yẹn jẹ́ Bmax Incorporation. Number one. Number two, orúkọ bí tó ní òun ti ń tà táwọn èèyàn ti ń rà, Walmart. Àwọn aráàlú òyìnbó dẹ̀ láwọn ọmọ Walmart àti ráwọn tó ti lọ bẹ̀ tán rí kíní tán rí mama Mother's Touch bẹ́ẹ̀ lóòótọ́. Èmi fúnra mi, gbogbo tí mò ń sọ, mo ti investigate ẹ̀ tẹ́lẹ̀, but ẹ̀yin náà ẹ lọ ṣe investigation ti yín. Kò sí tó kàn mí pẹ̀lú investment mi ní anybody. Èmi fúnra mi níye tí mo invest sí, torí mi wà convinced. Mọ́mì mi kan, mọ́mì mi kan, mọ́mì mi kan, ìyá mi dáadáa kan, ó níye owó gbòógì tí wọ́n invest síbẹ̀. Nígbà tó rí pé eléyìí ó gbọ́ future wà nù eléyìí, wọ́n investigate gbogbo tó fẹ́ investigate, wọ́n dẹ̀ rí pé ó confirm. Wọ́n bá máa yẹn sọ̀rọ̀, wọ́n rí pé yes, wọ́n dẹ̀ gbowó ńlá síbẹ̀ gbà. Máa yẹn fẹnu ara ẹ̀ sọ fún mi. Mo ní wọ́n kú oríire, Ọlọ́run ajá ká bá rè bọ̀. Èmi gan lówó bẹ̀. So why you giving your pastor my number kó máa wá interrogate mi? Yẹn náà wá dá question and answer lẹ̀. I'm calling on behalf of Mr. Kinikan. He said you told him to come and invest in Kinikan. Mo ní, who is that man? I don't know him and I did not tell him anything. Ẹ jọ̀ọ́ o, ẹ má gbé mi sáyé o, mi ò sọ fẹ́nikẹ́ni kó wá invest o. If you like, nọ́mbà tó bá fẹ́ ní kì í ṣe nọ́mbà two last. To God be the glory. Àwọn èèyàn ń ṣe gan tí mo ti gbọ́ tí màá yẹn ti pè mí lánàá, ló ń ka gbogbo àwọn tó ti fẹ́. Mo ní mi ìfẹ́ gbọ́ gbogbo tẹ́ ń sọ yìí, kò sí lè tó kàn mí. Ṣáwọn èèyàn wà confuse ọ̀nà wà ẹ́, no problem. Ẹ jẹ́ àjọ sóríire yẹn lọ, Ọlọ́run ajé àjọ ṣe délẹ̀. Owó tí mi invest, mo kàn wò pé wẹ́, tó bá sọnù sọnù, tó bá dẹ̀ da àpò oríire. Every 3 3 months, ẹnu kí n máa gbọ́ gbagbangba lákàntì mi, kí inú mi máa dádùn ni. Èmi ti fọkàn kúrò ń bẹ̀ pé mo ti sọ owó yẹn nù. Torí ire bá dẹ̀ dé látàrí, àkó oríire ni. Even the product he promised to supply us in Nigeria, débi páwọn èèyàn máa ní access sí tá máa máa rà á. Ta ni ò ń bímọ Nàìjíríà? Báwo ò bímọ mọ́, àwọn ọmọ wa bímọ, àwọn ọmọ ọmọ wa bímọ, so everybody ló ní ìdẹ̀. Kò ń ṣọjà tó ń kùtà. Àwọn míì dẹ̀ lówó tó fẹ́ invest pé ok, mo fẹ́ dá business sílẹ̀, they can buy it and become distributor, táwọn náà dẹ̀ máa make it bigally fine. Tó bá ti dé Nàìjíríà sí, a máa máa pe àwọn èèyàn, ó yá, ó ti dé o, ẹni tó bá ní interest kó wá máa rà. You can become distributor of it from there. Business ni. Gbàtẹ́mi ti make investigation mi tí mo ti rí, mo pé Ọlọ́run lè ní kéèyàn rọ́nà lọ lára ilé sá supply mi jẹ́ ń rí ta bá ti rí gbà, màá máa tà ń tèmi. Ọlọ́run ṣe mo ní platform tí mo lè fi polówó, ẹni bá fẹ́ rà kó pè mí. Èmi náà tún di business man pampers nìyẹn. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Dictionary wa ṣì wà ń bẹ̀ tá a ṣe ń tà, ó sì kù dáadáa, ẹ fọkànbalẹ̀. Kódà kẹ́ nídìí 10, kódà kẹ́ nídìí 20, ó sì wà ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ni Dr. Mayegun tí wọ́n polówó lọ́dọ̀ wa, àwọn náà wọ́n function. Èmi ò ń gbé òmù lómù náà, mi kì í gbé fake. Tí bá ti rí pé fake ni, ẹ máa yọ dànù kú ẹ lọ́dọ̀ ẹni. Ò bá àrà gbogbo ọ̀run àtayé fún mi, máa ní mi ò fẹ́, torí mi fẹ́ kórúkọ mi bàjẹ́. Ẹnìkan ṣo tí mo jàjà gbé ńgbà yẹn tó jẹ́ fake man, mo sọ fún ní direct pé mi ìbẹ̀ ṣe mọ́. Àwọn èèyàn sunkún lójoojúmọ́ kí a ó ti lọ ra mọ́tò wá. Ẹ bàbá gbàgede, ẹ wá gba mọ́tò mi, ní mi ò fẹ́, jẹ́ máa rú pángolo mi kiri. Mi ò fẹ́ nǹkan táwọn èèyàn máa ṣépè fún mi lọ́la. Mi fẹ́ nǹkan tí máa wọ sàárè tọ́lọ́ máa dá mi dúró. Mi fẹ́ nǹkan tó máa dàlùkì àmọ́ tọ́lọ́ máa bínú sí mi. Mi ń ṣe tèmi bẹ́ẹ̀. So Ọlọ́run á yọ́nú sí wa o. Nọ́mbà ṣeun jàre, nọ́mbà Dr. Mayegun lẹ̀ ń wò yẹn. Ẹ̀ tó bá ní interest, ẹ pè é. Àwọn èèyàn wọ́n rí dùnú lára bàbá yẹn lóòótọ́. Yes, tí ìbáṣì yẹn ní àti ẹ̀lẹ́ tó ṣe pẹ́ tó báyìí ní àti wọ́n máa ti dà wọ́n nù bó torí pé àwọn èèyàn ń pè wọ́n, wọ́n dẹ̀ rí dùnú. Kódà mo ráwọn tó ń fún mi lówó pé ẹ̀yin lẹ connect wa, ẹ ṣé o, ẹ gbà. Ọlọ́run á jẹ́ kó máa dáa bẹ́ẹ̀. Bàbá yẹn náà lọ́wọ́n níjó sọ̀rọ̀ ẹ̀ di fake, torí ẹlòmíì tó bá ṣe dáadáa bọ̀, tó bá rí pé dùnú ti pọ̀ fóun ẹ̀, á kàn yíwọ́ padà ní. Ọlọ́run jẹ́ kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, Ẹ̀yin tẹ́ jó lórí wa, ẹ̀yin tẹ́ jó lórí wa, ààbò lójúṣe yín àkọ́kọ́ o. Ààbò ní ojúṣe yín àkọ́kọ́. Ààbò yẹn ni kẹ́ ẹ bá wa mójútó, ẹ bá wa mójútó ààbò. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wa wètò ìgbóyin la dúpẹ́ lọ́wọ́. Tó bá jẹ́ Facebook lẹ́yìn tí ó wò ó, ẹ máa follow wa, ẹ like program yìí, kẹ́ dẹ̀ share ẹ̀. Tó bá jẹ́ orí YouTube náà ni, ẹ bá wa share ẹ̀ kó kan gba àwọn tọ́rọ̀ kan lára. Máa jẹ́ ká gbọ́ conversation mi àti man tó pè wọlé ń sìn láti Ìlọrin, lára àwọn tí wọ́n ti fẹ́ gbàlú wọn tí àwọn Fúlàní ń dà wọ́n láàmú. Máa jẹ́ kí màá fi yẹn máa ṣe lọ láyọ̀.
Ni wọ́n kó wá nísìnyí, àwọn apá kẹ́kọ̀ọ́ wá lẹ̀ Yorùbá padà.
Ẹ má bínú sà, ṣé láti bọ́lẹ́lẹ́ tí ń pè yìí?
Náà. Chikanda, Chikanda.
Ìkàdá níbo?
Kwara State.
Kwara State, okay.
Barute local government.
Barute, okay.
Tọ́ ṣé gbogbo ọrú àwọn eléyìí tó jẹ́ pé wọ́n wà ní tí wọ́n ti kókó ń bẹ́, tí wọ́n fi gbogbo dúkìá wọn lẹ́nu, ṣé irọ́ náà ní gbogbo ti bí yìí náà? Irú gọ́fúnà ra ò lélẹ́ ní sódìgbà wọn bá pa gbogbo aráàlú tẹ́kọ́ tó di pé wọ́n mọ̀ pé wọ́n ń ṣe nǹkan ní ìlú ní stéètì òun ni. Tó nísìlẹ̀ ní sẹ̀sẹ̀ rí kíní wo ni mo ní a ọ̀rọ̀ yìí, kódà bàbá ní olórí lọ́wọ́ rárá ni.
Local government chairman náà ló tún sọ̀rọ̀ yìí. Ó láwọn opposition ni wọ́n ń ṣiṣẹ́ pé kò.
Ah, tọ́ ọ̀dà ibi wọn bá dé Nàìjíríà.
Ó là ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ yìí. Local government chairman àwọn ìlú táwọn èèyàn ti sá lọ, òun náà ló sọ̀rọ̀ nísìnyí.
Tọ́, Ọlọ́run Ọlọ́run gbà lọ́wọ́ wọn o.
Gbogbo wọn wà.
Tọ́ àwọn tí Bàrùtẹ́ yìí gan wọ́n bẹ ní Chikandaya ni gbogbo wọn ní ọ̀pọ̀lọpọ̀ kó wá. Tí wọ́n rí pé kò sí irú nǹkan tó yọ mú bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti sá, táwọn yẹn náà ti sá lọ, àbí?
Wọ́n ti sá, tí wọ́n ti fi kàró sílẹ̀, tí wọ́n kó wá Chikanda níbí. Ọlọ́run gbà lọ́wọ́ wọn dé.
Àmín o.
Ẹ kú ètò, Ọlọ́run máa rìn yín sí o.
Àmín, ẹ ṣé sà.
Gbàgede Ìmọ̀ TV,